Àwọn táyé yìí kàn, wọn ò nígbàgbọ́ pé ẹlòmíì ti wà ṣáájú àwọn.
Ẹ o.
Àwọn lójú wọn, àwọn ní perfect ní wọ́n máa ṣe, ṣùgbọ́n ayé ò rí bẹ́ẹ̀. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀ ni. Bẹ́ẹ̀ bá gbọ́ orin Saheed gbà náà, Saheed kọrin pé bàbá jẹ́ níyì níbi iṣẹ́ orin kí n gba ìdọ́jọ́ alẹ́.
Kábíyèsí Olódùmarè.
Èdùmàrè jẹ́ níyì níbi iṣẹ́ orin
kí n gba ìdọ́jọ́ alẹ́.
Torí láyé ìgbà kan tẹ́ ṣe bá máa wí.
Kálọ̀ sálọ̀gá ò tó bá jẹ́ tàrí sísá.
Sẹ́rí nígbà yẹn eré ń bẹ
lẹ́sẹ̀ màlúù gan. Okùn ẹsẹ̀ ló ń ṣe ìfàsẹ́yìn fún.
Àtẹ̀sí tó sáré.
Ṣé màlúù tó rìn o? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí yìí náà ni.
Sẹ́rí níṣẹ́yí eré ẹ̀sìn òní yìí mọ́. Ṣẹ̀wárí màálù ló wá ń gbà
Gbàyí nísẹ̀yìn, gbogbo ara màlúù ló wá di kìkì owó.
Ọlọ́run má fìṣẹ́ mú wa.
Àmì àṣẹ.
Ọpọlọ wà.
Ébà.
Ọlọ́run má dàpọ̀lọ́ náà rú.
Àmì àṣẹ.